Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Sokoya Èkó. The most dangerous people in this world ni àwọn tó yẹ pé wọ́n hate wa, tó dẹ̀ ń bá wa ṣeré. They are very, very dangerous people. They will pretend that they like us, but they despise us. They don't like us. Some may love you bóyá nítorí pé ẹ wà related, but some will hate you to the point of death. They don't wish you well. Tí o bá ń ṣe nǹkan tó dáa, inú máa máa bí wọn ni, but they will smile. They are the most dangerous human being on this earth. And it can be anybody around you. It can be your husband. Because some husbands, they don't like their wives. They don't love their wives. And vice versa. Àwọn ìyàwó míì, wọn like ọkọ wọn. But they stay there because of the benefits tó ń rí gbà. Ọlọ́run má mú wa. Ọlọ́run ò ní jẹ́ ká fi ọ̀tá wa ṣe ọkọ, kò ní jẹ́ ká fi ọ̀tá wa ṣe aya, kò ní jẹ́ ká fi ọ̀tá wa ṣe ọ̀rẹ́. Àwọn ọmọ wa ò ní jẹ́ ọ̀tá wa. But sometimes you may know if somebody likes you or not through their actions to you, not the words. Ọ̀rọ̀ ẹlòmíì, ó ní ọ̀rọ̀ dídùn lẹ́nu, but watch their actions. Bó ṣe ń ṣe sí ẹ. Then bó ṣe ń ṣe sí ẹ tó bá wà láàárín àwọn èèyàn, ó lè jẹ́ àwọn èèyàn tó like ẹ náà, ó lè jẹ́ àwọn tó like ẹ. But irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n dangerous. Àwọn tó yẹ pé wọn ò fẹ́ràn wa rárá. Tá a bá ń ṣe nǹkan tó dáa, inú máa máa bí wọn ní. Wọ́n rí wa as competition. Wọ́n ò rí wa as siblings or friends or family members or a wife or husband or cousin or nephew or nieces or co-workers. They see us as competition. Àwọn irú àwọn bẹ́ẹ̀ yẹn, wọ́n dangerous. Ọlọ́run má mú gbogbo wa. Gbogbo àwọn tó bá pretend nínú ayé wa báwọn nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á pretend láti love wọn. Ọlọ́run ọba á dẹ̀ máa fi wọ́n hàn sí wa. A lè mọ ẹni tó yẹ ká dúró fún àbí ẹni tó yẹ ká sá fún. Because àwọn míì, they are like rats, they eating you, oúnjẹ lẹ́sẹ̀. Irú wọn, táwọn èèyàn bá fẹ́ ṣe ẹ́ ní oore, àwọn ló máa fẹnu bà abẹ̀ jẹ́ pé kó má ṣe nǹkan kan fún ẹ, because they are jealous of you, they are envious of you. Jealous ó tiẹ̀ sì dáńgbà míì. Wọ́n máa máa wò ẹ́ bẹ́ẹ̀ pé nǹkan tó ní yẹn káwọn náà ní. Envious yẹn ni kò dáa. Nǹkan tó ní yẹn, wọn ò fẹ́ kó ní, wọ́n fẹ́ kó jábọ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ò ní fún wọn ṣe. Àdàbí tó jẹ́ pé ìwọ náà lo inú méjì pẹ̀lú wọn. But anybody tó bá secretly tó hate wa, tó dẹ̀ ń bá wa ṣeré, tó ń rẹ́rìn sí wa, Ọlọ́run á secretly hate àwọn náà. But whatever you put out there surely will come back to you. We should do good every time, whether people are there watching or they are not there. Yẹ ká ṣe dáadáa. Karma wà láyé yìí o, èmi believe in it. Whatever you put out there, boomerang, come back. Bẹ́ẹ̀ pé kí wọ́n stretch rubber band ni. If you let it go, it come back to you. Ọlọ́run ò ní mú gbogbo wa, but yẹ ká ṣe dáadáa. Don't pretend. If you don't like anybody, move away from them. Leave them alone. Don't pretend to them that ẹ mo love ẹ. Because nǹkan tó burú jù ni pé ẹni tí èèyàn rò pé love yàn, kí wọ́n wá find out pé kò nífẹ̀ẹ́ yàn rárá. Ah, ó burú gan. Ó máa ń tàyàn lára. Ó máa ń dùn wá. À ń bí ọ̀rọ̀ èèyàn kan, expectation wa ló máa ń jẹ́ ká rò pé àwọn èèyàn disappoint wa. But sometimes if you don't expect anything from anybody, nobody will disappoint you. But Ilé ayé yìí ó gbẹgẹ́, ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe torí òní yìí o, torí ọ̀la ni. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Because wọ́n pa lè rí ọjọ́ iwájú wa ni a lot of people á ṣe dáadáa. Don't pretend to anybody. If you don't like them, leave them alone. Move away from them. Má jẹ́ alájẹsẹ́. Some people, they will eat your food. You will help them, you set them up, but they don't like you, they don't love you, they hate you. If tó bá ní olódi ẹ kú lónìí, they won't feel it. Wọn ò ní miss ẹ because they don't like you, they hate you. But just do good. Do good because God sees everything that we don't see. Ọlọ́run ọba á dẹ̀ máa fojú ìka èèyàn, wọ́n máa fi wọn àṣírí wọn máa tú. Because èéfín nìwa, ó lè máa mú jẹ́ torí wọ́n wà beneficial to you kó máa pretend, but ọjọ́ kan àṣírí á tú. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ́ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.